Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà pákòkò tiwa o. Àkú bójú ọjọ́ ti rí, àsìkò ọrọ̀ ajé ní ìní ọjọ́ ajé, ajé àfilé wa ṣe lé o. Ògúngún nísọ nísọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. Àwa ò ní bá láyé fọwọ́ tayé gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ajájẹmọ́nú àjàjẹmọ́wọ́ fún gbogbo aláṣẹ ti Elédùmarè. Tó a ti dé bí ewé adé gẹ́gẹ́ bí ìṣe tiwa o. Ètò ọ̀hún náà ló wá balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yìí. Àwa mẹ́ba wá pèrè fìdílé àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbá mi tó tò ní ká máa bá kíní ọ̀hún bá ti máa ń ṣe o. Gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ti mọ̀ wá mọ̀ lánàá kó tó dé nítorí pé òdu ni wá, a kúrò láìmọ̀ folóko tiyín. Tó ohun tá a mú wá fúnra wa lónìí, gẹ́gẹ́ bí mo ṣe dágbére fún yín ní òpin ọ̀sẹ̀ tó kọjá wípé pẹ̀lú ògo Ọlọ́run lónìí tí ń ṣe ọjọ́ ajé, a ó tún padà pàdé lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lórí ètò Ọmọ Oòduà ń ta máa mú wá fúnra wa ní ojoojúmọ́. Tó ohun tá a mú wá fúnra wa lénìí, ibi tá à ń ré òjì, àmọ́ níbi tá a fẹ́ yà lákọ̀ọ́kọ́, ibi tá a fẹ́ kọ́kọ́ gbẹ́sẹ̀ lé náà ní olúùlú wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn nílùú Àbújá. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Tuntun tún ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ó ti ṣẹ̀, ìmíì tún ti ṣẹ̀ lónìí olónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà ni. Bẹ́ẹ̀ bá wa fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ ńbẹ̀, bó o ló ṣe lọ, kí lòun tá a rí, kí lòun tá a mú bọ̀, ẹ jókòó sórí ètò tòní, kẹ́ ẹ máa bá mi láìkì, kẹ́ ẹ dẹ̀ máa bá mi pín, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wá rọ́gbọ̀n àga náà máa mú abọ́, kí wọ́n máa bomi ọgbọ́n mú, torí pé ètò ọgbọ́n rèé ńbí náà láti ń fúnra wa ní omi ọgbọ́n mu. Tó bàbá wa kúrò ńbẹ̀, á tẹ̀síwájú o, á gba ìpínlẹ̀ Plateau lọ níjọ́ sí lọ́hùn-ún. Kí lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀? Ìyènú àwọn àgbà ńlẹ̀ Yorùbá ni wọ́n bẹ́ẹ̀, bàgbàlagbà bá màmí kàn, ìyènú náà ni wọ́n ké sí. Ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó lágbára o, ó dẹ̀ légbà kan yọrin lọ. Àmọ́ ọ̀rọ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, nítorí pé ẹnu oníkànlá àti gbọ́pọ̀ ọ̀hún. Ọ̀kan lára àwọn tó jẹ́ àgbàlagbà ọ̀hún ó ṣe àwọn àlàyé lọ́pọ̀lọpọ̀. Kí làwọn àlàyé tó ṣe? Ó jẹ́ kẹ́ ẹ gbọ́ o, ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ sí i. Bó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wà lórí ètò tèní, ká jọ jẹ̀gbádùn ẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ bá mi gbọ́, kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ rí báwo lọ̀hún ṣe rí, báwo ló ṣe ń gbóná sí. Bàbá wa kúrò ńbẹ̀, àgbà lu Kàdúná lọ, níbi tí wọ́n ti ń jó, tí wọ́n ti ń yọ̀, ìdùnnú ṣubú láyọ̀ o nínú ilé Alkọdìríyà tí mò ń sọ, ẹni tí gbogbo yín tí ẹ ti ń gbọ́ polongo lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ tí àwọn ajínigbé èyí tí wọ́n kó sákàtà lọ́jọ́ tí wọ́n lọ ṣe ìkọlù sí ilé ẹ̀ ní. Àmọ́ a dúpẹ́ wípé ajá tó relé ẹkùn tó bọ̀, a kí wọn kú ewu. Àmọ́ ṣé lọ́wọ́ òfo náà ni ajá wọn ló ti ilé ẹkùn bọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀, tẹ́ bá fẹ́ gbọ́, orí ètò tòní náà ni ẹja jọ wà ń bí, ká jọ gbọ́ kúgú kẹ̀ǹgẹ̀ ohun tí ojú rí, kí lòun tí wọ́n mú bọ̀, àti pé ààyè wo òun náà ni gbogbo wọn jọ wà. Bàbá wa kúrò ń bẹ́ẹ̀ tó a padà sí ilẹ̀ Ìgbò, níbi tí ọ̀rọ̀ míì ti ṣẹlẹ̀ lórí ọmọ arákùnrin kan, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gbìyànjú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ léde o, láti fi olólùfẹ́ rẹ̀ obìnrin láti fi ṣe oògùn ìrúbọ, ètùtù owó, ètùtù ọlà. Tó kí lohun tó rí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́. Orí ètò tòní ńlá ti dì í jọ fún yín lẹ́sẹsẹ. Ní báyìí a ò ní kára bomi tán o, ká wá máa kígbe òtútù o. Ẹ jẹ́ ń tẹ̀síwájú báyìí. Mo ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ l'Àbújá lónìí, Sàṣùni tó ti ṣẹ̀, nítorí pé lọ́sàn-án gangan láàárín ìgboro tí kì í ṣenú igbó, lójú títì ọlọ́dà níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, tí àwọn tá à ń wí, tá à ń polongo, tá òye pariwo wọn yìí, àwọn ajínigbé, ajínipa, apaniṣayé, apaniṣayọ̀, jàǹdùkú, afẹ̀mí ẹni ṣòfò wọn wọ̀nyí, tí wọ́n tún ti gbé ìwà wọn yọ o. Tọkọtaya Òun náà ni wọ́n máa tún ṣe ìkọlù sí lónìí lólùlù wa nílùú Àbújá. Àmọ́ ìròyìn ò tí ì ti agboolé àwọn ẹ̀ṣọ́ aláàbò jáde débi kárí gbọ́ lọ́ọ̀rì kí ni wí kí lohun tó ṣẹlẹ̀ gangan. Àmọ́ lórí ètò tòní, mo láǹfààní àti fi fọ́nrán ẹ̀ hàn yín kẹ́ ẹ rí ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí lọ́sàn-án òní bó ṣe lọ. Bá a bá ń pariwo wípé ìjínigbé yìí ó ń lọ lọ́tún, ó sì ń lọ lọ́sì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alákòóso ètò ààbò, ojú yín ló ń ṣe o, nítorí wípé ààyè tẹ́ ẹ wà, gbogbo agbára láti dóòlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lọ́lọ́run ti yọ̀ǹda fún yín. Tó mi ò fẹ́ bòpò lọlé olóró, ẹ jẹ́ ká lọ fojú wo fọ́nrán yẹn ká wo bó ṣe ṣẹlẹ̀ l'Àbújá lónìí. Bá a bá padà dé, ibo la fẹ́ tẹsẹ̀ bọ̀ kájọ mọ̀ lórí ètò ó ti yá.
He entered inside the SUV.
Lọ́sàn-án gangan, láì ṣe inú igbó, láì ṣe lẹ́gbẹ̀ẹ́ igbó, láì ṣe pé ọ̀nà tó gba àárín igbó méjì. Níbi tó dẹ̀ jẹ́ wípé bá a bá sọ pé ẹ̀hún ìpínlẹ̀, ẹ̀hún ìpínlẹ̀ àbí ṣé ìpínlẹ̀ ni àbí a ò lè pè ní ìpínlẹ̀, àmọ́ a lè sọ pé olúùlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ̀hún tó jẹ́ ìlú Àbújá, tá a bá ń sọ̀rọ̀ ààbò lójú àwọn kan àti lẹ́mìí wọn, wọn a máa fọwọ́ gbáyà, wọn a máa fọwọ́ gbárí pé tàbújá ọ̀tọ̀, nítorí pé kò sí igun náà tó jẹ́ igun àwọn ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí kì í ṣe pé olú iléeṣẹ́ wọn inú ìlú Àbújá ń bẹ̀ ló wà, léyìí tó ń túmọ̀ sí pé àtọ̀tún àtòsì kò síbi tó fẹ́ rìn sí, ẹ̀wọ̀n ìkáwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn gbogbo èèyàn wà. Báwo ló ṣe wá jẹ́ tómi ṣe ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Báwo ló ṣe jẹ́ táwọn àwọn táwọn yìí ń wọlé wá lọ́sàn-án gan tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lára? Ọ̀nà wo ni wọ́n ń gbé gbà? Àwọn àgbà ṣáà ní bí ò bá síkú lé Tòde ò lè pa ni. Àwọn wo gangan ni kú lé tí wọ́n ń gbàbọ̀dè fara lé? Nítorí pé òjijì ẹ kàn máa gbọ́ pé wọ́n kó àwọn kan, wọ́n ṣèkọlù sílé ẹnìkan. Àwọn tí wọ́n ṣèkọlù sí, àwọn tó lọ ń ṣèkọlù sí wọn, ṣé wọ́n ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni? Ìbáṣepọ̀ wo ló ti wà láàárín wọn tẹ́lẹ̀? Àbí ọ̀rọ̀ àdéhùn, ọ̀rọ̀ àsọtì wo ni wọ́n ti jọ ní láàárín ara wọn? Báwo ni wọ́n ṣe mọlé? Báwo ni wọ́n ṣe mọ ọ̀nà àwọn tí wọ́n lọ ń ká mọ́lé? Àwọn tí wọ́n ń dúró dè lẹ́nu ọ̀nà lé tí wọ́n ń tẹ̀lé wọlé, báwo ni wọ́n ṣe ń dé gbogbo ààyè yìí? Ọ̀nà kan náà ni wọ́n ń gbà. Ń ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ṣùnùkùn gbáà ni táwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbúdọ̀ jókòó kí wọ́n ó rò sọ́tún, kí wọ́n ó rò sósì pé ọ̀nà wo là á tún bá yàrá já lórí irú ọ̀rọ̀ báyìí. Bólúlú orílẹ̀‐èdè Nàìjíríà tó bá ń gbóná bá a ṣe ń wò, bá a ṣe ń rí yìí, tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn apá abòmí lórílẹ̀‐èdè Nàìjíríà, bá a wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá à ń sọ, ṣé ká sọ pé à ń sọ sínú afẹ́fẹ́ lásán ni? Nítorí pé n tó lè buyì kún òun náà ni pé kí dẹ́kun bá kó dé bá àwọn ará bíi. Ọ̀nà wo wá ni? Ṣé nígbà tí àwọn tí wọ́n ń ṣe ń tà ń sọ yìí tó yẹ pé àwọn náà wọ́n kara wọn mára lé ni, wọ́n kara wọn mára lé ni. Nítorí pé ojú tí wọ́n bá kọ sẹ́nìkan, nǹkan ni wọ́n máa kọ sẹ́lòmíì. Bá a bá ń sọ̀rọ̀ pé wọ́n ń jiyàn gbé, wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé ọ̀tọ̀, àmọ́ ìpalára tó wà lára pé wọ́n ń jíyàn gbé yìí ó kọjá jíjínigbé gan fúnra ara ẹ̀, nítorí pé ẹ̀wọ̀n ọ̀nà méjì ni wọ́n ń sọ wọ́n sí. Àkọ́kọ́, wọ́n á fún wọn ní gbèdéke iye ọjọ́, gbèdéke iye owó. Wọ́n á dẹ̀ dúró lé pé owó yẹn ò gbúdọ̀ kọjá gbèdéke ijọ́ táwọn dá. Ṣẹ́ni tó mọ wàhálà tó ti ṣe lórí ọmọ, ṣáya tó mọye ẹ̀hún àyè tí òun àtọkọ òun jọ wà nínú ilé, àbó mọ àbí ọkọ tó mọ àyè tí ọmọ àti ìyàwó tóun ní, tó mọ àyè tó fi wọ́n sí nínú ilé, kírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò tó wá ṣẹlẹ̀. Àmọ́ àwọn akúmọ̀mójúdì tá à ń sọ yìí, ibi tọ́rọ̀ tí wọ́n wá yọyẹ́ sí ni pé ẹ̀mí ò jọ wọ́n lójú. No money, no life. Anybody, ẹnikẹ́ni tó bá ti mú, tọ́wọ́ wọn bá ti bà, ọ̀rọ̀ wọn dàbí ọ̀ràn pápẹ́ tó mẹ́ran ni. Tí pápẹ́ bá ti mú ẹran kan, ó mú nìyẹn, ó mú nìyẹn o. Ẹ máa gba ẹran yẹn lẹ́nu pápẹ́ ni. Bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́. Ṣerú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti máa bá wa gbé nínú orílẹ̀-èdè Nàìjíríà? Kì í wá sí pé wọ́n bá wa gbé. Wípé wọ́n bá wa gbé ni pé wọ́n bá wa gbé, wọ́n ń yọ wá lẹ́nu nítorí pé wọ́n sá sábẹ́ òkùnkùn ni. Tọ́n bá tó ọkùnrin ṣe, tọ́n bá mọ̀ pé àwọn tó jàjà lóòótọ́, àwọn dẹ̀ fẹ́ dúró lórí pé ààyè yìí o, kò sí, wọn ò lè frustrate gbogbo Nigerian citizens out of their land, kò possible. Ìyẹn ni ò lè ṣeé ṣe. Tọ́ bá rò pé bóyá táwọn báwọn ṣe ń ṣe yìí, báwọn ṣe ń ṣe yìí, táwọn bàjẹ́ kán ríjọba ṣe, táwọn jẹ́ kára lù mí, táwọn jẹ́ kára lù gbádùn, ìlú asú wọn, ń bọ́ náà fẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ, over 200 million people. Ìlú wo náà fẹ́ rọ́gbà, ìlú wo náà fẹ́ sá lọ?
Ẹ́ tí 100 million people, ẹ̀hún ṣe 100 million ni àbí kí n pè ní 50 million, àbí kí n kàn jẹ́ sọ pé bí ṣe 20 million lásán kọ̀ọ̀kan ya wọ ìlú kan, ìlú yẹn á mọ̀ pé òun gbàlejò. A dẹ̀ ń sọ̀rọ̀ over 200 million citizens. We are massive. Ọlọ́run á pọ̀. Àmọ́ ǹtẹ́ ń ṣe fún wa tó ń ṣe fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ṣe nǹkan tó tẹ́ àwọn èèyàn lọ́rùn. Olóye jẹ́ pé tó bá ṣẹlẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á dìde, wọ́n á parí, wọ́n á kígbe bọ́nu. Ó tún ti ṣẹlẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti dé o. Àwọn wo chaos? Àwọn adàlúrú, àwọn adékágbó dàrú, Sunday dagboru, ẹ̀yin jẹ́ Sunday má bínú. Ẹrú kan ló máa mú ni búgba ẹrú. Ẹni tó ṣe Sunday dagboru náà àbí orúkọ lórúkọ ló lò, àmọ́ eré ló fi ṣe, àwọn èèyàn dẹ́kọ̀ gbọ́n bẹ̀. Now, Àbújá tí mo wá ń sọ pé ó ti ń ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà ṣàṣà ní tí kò fi ìlú yìí ṣe ilé, tí kò fi ṣe ibùgbé. Bí ẹ bá gbàgbé, ọjọ́ wo nínú Àbújá ń bẹ̀ ni wọ́n sì lọ ṣèkọlù sí Nigeria Military Estate. Kì í ṣe pé wọ́n ṣèkọlù síbẹ̀ lásán, wọ́n tún gbé èèyàn ń bẹ̀ ni. Imagine. Báwo gangan, ìwọ kókó ọ̀rọ̀ bíi tí mo di klọ́ọ̀sì ọ̀rọ̀ èní gangan nìyẹn pé báwo gangan ló ṣe ń ṣe, báwo làwọn arábì ṣe mọ̀ pé bíbá ìlú àwọn fẹ́ wọ̀? Báwo ni àwọn wo ló máa ń ṣe wọ́n, ṣé wọ́n ti mọ ya máàpù àdúgbò tí wọ́n fẹ́ lọ tẹ́lẹ̀ ni? Ó láwọn ìbéèrè díẹ̀ ó jẹ́ kí èèyàn máa béèrè àyàn, kí èèyàn lè jókòó fúnra rẹ̀ kó máa wò pé bóyá kó bẹ́ẹ̀ lọ́run kó lọ́n fóun láǹsà. Torí pé ó jẹ́ àwọn ìbéèrè tó jẹ́ pé ó máa ń take èèyàn far. Bí kí èèyàn máa jókòó máa wò pé ah, àwọn people yìí, they are not part of Nigeria now. Okay, báwo ọ̀nà mo ẹ̀wọ̀n, there was an interview tó ṣẹlẹ̀ tí mo wò níbi tí àwọn ọlọ́pàá kan ti ń júwe ọ̀nà tí wọ́n ń sọ pé ọ̀nà bí ó já sí bí, ọ̀nà bí ó já sí bí, because why? Wọn àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ bí ìlú tó wọ ìlú kan, àdúgbò tó já sí àdúgbò kan, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ irú ẹ̀. But kí ló wá dé tó wá jẹ́ pé láptà táwọn eléyìí mọ̀ tán, àwọn àlejò, àwọn àrè tá a mọ bí wọ́n ti já wá, tán lókùn lọ́rùn, wọ́n á dẹ̀ wọlé wá, wọ́n á wá ká ọmọ orílẹ̀-èdè mọ́lé, wọ́n á mọ́lé, wọ́n á mọ̀nà ẹ̀, wọ́n á mọ gbogbo òrìn sí ẹ̀. Báwo náà ṣe ń mọ̀? Ìbéèrè ńlá ni, nítorí pé ẹ̀hún wọ́n ní ẹni tó mojú òpó ń là jẹ́ òtọ́. Béèyàn bá mojú òpó, òun náà máa fílẹ̀ náà máa jẹ́ kó lọ tọ̀ wá. Wọ́n ní wá wò ní kọ́kọ́ rí, ẹnìkan ni ó lọ wò wá, ẹnìkan ló máa lọ ló máa wá jábọ̀. Ẹni tó bá rọ̀yọ́ òun náà ni ó tọ̀yọ́ bọ̀. Àwọn tó dá èmi lójú ni pé ọjọ́ kan jọ́ kan máa jọ́ kan, àṣírí tí wọ́n ti bò mọ́lẹ̀ tipẹ́tipẹ́ tó dẹ̀ jẹ́nu àṣírí yìí, ibẹ̀ ni ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà. Bó bá pẹ́ bó bá yá, ẹ̀hún tó bá jẹ́ pé Ọlọ́run ba ló máa ń ṣe gbogbo nǹkan gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn ọmọ èèyàn, àṣírí ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ọmọ Nàìjíríà tó háyè, àṣírí ẹ̀ máa tú. Nítorí pé kò síbi tí wọ́n ti lè sọ pé wọ́n ń jẹ̀gbádùn àbí wọ́n ní ìsinmi, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn Boko Haram tá à ń sọ yìí. Láàárín ìṣẹ́jú 5, ẹ wo bí n tó ṣẹlẹ̀ láàárín agbègbè yẹn, wọ́n sáré ku èèyàn mọ́lẹ̀, wọ́n dẹ̀ gbé sí mọ́tò, wọ́n dẹ̀ gbé sá lọ láàárín Àbújá ń bẹ̀.
Àmọ́ ohun tó dá mi lójú ni pé olóbó míì sì ń bọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nítorí pé àwọn ọlọ́pàá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ẹ̀hún, mo mọ̀ pé iṣẹ́ ti ń lọ, àmọ́ ẹ jẹ́ kó fún wọn láàyè kí wọ́n báṣẹ́ tí wọ́n débi tí ó lápẹẹrẹ. Bọ́rọ̀ míì bá tún wá jáde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó jẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ gbọ́ sí, a ó tún padà mú wá fún yín o lórí ìkànnì yìí kan náà ni. Ẹ̀yin ṣá máa bá wa ká lọ, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa like tó kẹ́ máa bá wa share ẹ̀, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó wà lọ́gbọ̀n àgánú máa má bọ́, kí wọ́n máa bo ìmọ̀ gbọ́n mú bẹ̀. Ìyẹn nu yẹn níyà. Mo ní níhà bẹ̀yẹn o, ẹja tẹ̀síwájú o lọ sí ìpínlẹ̀ Plateau ní ìjọba ìbílẹ̀ Bokkos. Rẹ́rẹ́rùn o, èmi náà rí n tó ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ̀rù Ọlọ́run bà mí, mo táwùdá, mo káàánú ìṣẹ̀dá àwọn èèyàn kan tí Ọlọ́run fi wọ́n ṣe kòńgẹ́ irú àkókò báyìí, nítorí pé ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ gidigidi nínú orílẹ̀-èdè kan, káwọn dẹ̀ àwọn kan dẹ̀ kóra wọn wọlé, kí wọ́n dẹ̀ lé gbogbo àwọn ọmọ onílé, kí wọ́n lé wọn kúrò nílé pátá láì ṣẹ́kù kan ṣoṣo. Wọn wá dá dúró ńbẹ̀, wọ́n máa ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ o. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí tí n bá ní kí n tẹnu bọ̀, ó ṣeé ṣe kí n gba gbogbo àkókò tó kù tán. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí ná. Àgbàlú kan sọ̀rọ̀, ó dẹ̀ ṣe àwọn àlàyé lọ́pọ̀lọpọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀, kẹ́ ẹ bá mi gbọ́ lórí ètò tòní. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni bá kàn ń ló mọ̀ o, torí ẹni ìjà ò bá ni wọ́n ló máa ń pera ẹ̀ lọ́kùnrin. Ẹ já lọ gbọ́ròyìn yìí, ká fojú wa wo fọ́nrán yìí, kí lohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a bá wá padà dé sórí ètò tòní tá a wà yìí, ká wá tẹ̀síwájú o, ibi yòókù tá a fẹ́ kẹsẹ̀ wa bọ̀. Ó ti yá, ẹ jẹ́ ká lọ.
The true story is the Fulani people on the 24th of December, around 7:30 or 7:45. Then we just hear gunshot, non-stop, non-stop, at all, at all, non-stop. Radically, they send everybody away from the house. That's the Fulani people. You understand? Then, as God will have it, my mother is here. She's running, then the bullet meet her for here, for chest here. Then it will come out. Then my junior brother, they met him outside, machete him. Then another junior again. After they kill him, they cut off the head, carry and go. The leg from here, cut it off. So we just bury him without the head. You understand? See the Fulani people now. See them here. See them. You can see the house. This one, and then this one from here. Right from up there. They just line up. Another house is there. That's Fulani people there. Where that rock is. Yes, that's Fulani people. Because they gathered. These people line up from that side down there. Then these people line up here. After they line up, so then we can hear gunshot from St. First, where the chicken poultry. You understand me? We hear three gunshot. Pa, pa, pa. So we don't know say na signal they gave these people. After that gunshot, then we hear these people, they start their own. Because those machine where they come for that night, almost 30 machine with light. Then I called some, then he picked my call. I said, "Did you people see those machines where they just off their light?"
He said no, he didn't see them. That didn't see them. Then I told him there's a machines there, almost 30 machines with full light. After they off the light, then we hear the gunshot. You understand me? Then from the gunshot, they send everybody away. See that tree there? Na where they kill my junior brother, and she's the reverend of the church. Yes, he's the reverend of the church. Yes, Reverend Jonathan Daluk Silas. And then Ibrahim Daluk Silas. He's working with Federal High Court. Then my mother, Letu Silas. I took my mother to hospital. This my junior here. He still remained in the house. Then later, later, he come and call me that they have found my junior brother dead body. And the other, I asked him, "What about the other one?" Because the two line is not going at all, at all. The two line is not going. But in the first place, somebody tried the junior one that is working with the Federal High Court. Somebody pick it. And that voice na Fulani voice. Then now, they asked him, "What about the owner of the phone?" They say the man just keep it for charging. Then from there, switch off. You understand me? Then they begin burn houses everywhere with every gunshot. Yes, that night. Gunshot everywhere, gunshot everywhere. You cannot even come near that gunshot at all, at all. We run down to that checkpoint there. I hope you meet checkpoint there. Yes, I myself, I'm with them. Please, can you people assist us? All these houses where they already be on flames, can you people assist us up there? I said they have no ammunition, no ammunition with them. You understand me? Then where are we running to again? Where are we running to again? And gun truck is there, but no assistance from anybody. This policeman that just passed is day before yesterday they brought him. Yes, day before yesterday. After the...
Just one police?
No, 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 no. There are nine here now. There are nine here. They brought about four trucks of police. So they distribute them to other places now. You understand me? But leave nine mobile police for us now, where every night they do take care about the whole village. So that's what happened. But anybody tell you say na Mangu people kill themselves, that one is a typical lie and typical lie, and I still say the typical lie. All this is happening in this place is Fulani, because right from day one, they do kill us one one. When they kill one today, they will sit down, oh, after 2, 3 months, they will kill one again. When they kill another one, they will sit down, oh, they will come kill two again. So now they don already block us. There's a tin mining something here after these houses here. You understand? After the houses, there's a tin mining something where at least our women and then the youth, they do find it so that for their livelihood. You understand me? They pursue them there. There's no way we will go outside to look for anything again. And when God gave us the either corn or Irish potato, when we sell it, they will come for us, say, "Kawo kuɗi, kawo kuɗi, kawo kuɗi, mun zo karɓan kuɗi, mun zo karɓan kuɗi, ba za mu kashe ku yau ba." They will say, "Bring money, bring money, bring money. We will not kill you people today. Give us money, we just come for money. We come for money. So give us the money." Then they'll block road again, the main road. Yes, they'll block the main road. Even this one that just happened, they back plenty tires went and put fire on the, yes. If you reach that of after the village, you see they burn tires on top of the coal tar. So that when we run there, they'll just begin kill kill us. You understand? But God saved plenty of our people here. Most of that day, in fact, plenty people, they sleep outside. They sleep outside. I think it's only me that I sleep in hospital, but most of them are outside. It's after tomorrow morning, then my wife called me, can they come back home? Then I tell her, yes, you people can come back home. I call him, ask him that, please, what about the situation now? Because I myself am still in hospital with my mother. Then later, later, she come and give up.
You understand me? After she gave up, they will have no anything to do. Then my junior brother, two of my junior brother, one is Reverend. Then my mother, three of them. They met, they go to this boy house.
This one.
Yes. They met plenty people there. They kill about six in that room. After they killed six in that room, then they went out. They met one boy, his junior brother. He's running. Then they cut him from here completely. You cannot even recognize him again. Even I myself, I did not even know say na my pikin, honestly speaking, because I do call them my children. I did not even know him again because of that deep cut. All the teeth, it's outside. So we don't know where we are going. Honestly speaking, in this country, we don't know where we are going. You people see it yourself. What to eat is not there, but God will feed us by God's grace. The only assisting we want from the whole world, when if they can assist us, food, clothes, then so that we rest the building where they already destroyed. Yes, building material, especially if you go down to pastoral
Go and see our pastoral now.
If you go there, honestly speaking,
you people know that yes, what we are saying is true.
This pastoral house, yes, sir. Assemblies of God Church.
Number one.
Assemblies of God Church number one.
Tó ẹ káàbọ̀ padà láti ìpínlẹ̀ Jos níjọba ìbílẹ̀ Bokkos, níbi tí rẹ́rẹ́ ti run, rẹ́rẹ́ ọ̀hún tó run òun lẹ́sẹ̀ wò tán yìí. Ẹ dẹ̀ ti gbọ́ gbogbo àlàyé lẹ́nu ọ̀kan lára àwọn àgbàlú àti ìṣẹ̀lẹ̀ tí àwọn fúnra wọn fẹnu ara wọn sọ wípé ó ṣẹlẹ̀ sáwọn fúnra ara wọn. Ká má tí ì sọ tẹlòmíì o, àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tí wọ́n ti fara kááṣá ìjàmbá ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí wọn yìí. Àwòrán fọ́nrán tí mo gbé jáde fún yín yìí, àgbéyẹ̀wò ni mo torí ẹ̀ fẹ́ ká jọ wò ó, nítorí pé wọ́n ní irú wo ìwòrìwòwò wọn abájíjọ wò gẹ́gẹ́ ló máa ń gún. Ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ ká fi ṣàkàwé nílẹ̀ Yorùbá. Bó ṣe ń ṣẹlẹ̀ náà rèé o nígbà yẹn, tó jẹ́ pariwo ní láàárọ̀, ariwo ní lọ́sàn-án, ẹkún ní lálẹ́, torúgànjọ́ kò ṣe fẹnu sọ. Ojoojúmọ́ òun là ń fetí gbọ́ròyìn tí ò dùn mọ́ni nínú. Ojoojúmọ́ ni gbogbo abiyamọ ń ké tantan tantan lórí àwọn ọmọ tí wọ́n bí. Ìbànújẹ́ ti sorí àwọn àgbàlẹ̀ Yorùbá kodò. Àdán wọn wá sorí kodò, ó wá ń wò sùn, ó ń wò ṣe ẹyẹ àwọn ẹni bíi oníjàmbá paniṣayé apaniṣayọ̀ jàǹdùkú afẹ̀mí ẹni ṣòfò. Àwọn tó ń dùn mọ́nú ló ń dùn mọ́nú, tí wọn ò dẹ̀ ní àǹfààní àti fi ìdùnnú wọn yẹn hàn, nítorí pé ibi tí ẹlẹ́kùn ti ń sunkún, ẹ má jà gbàgbé àwọn aláyọ̀ á máa yọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan o. Àmọ́ lára àwọn tọ́rọ̀ yóò dùnnú, wọ́n jáde. Kì í ṣe pé wọ́n jáde lásán, wọ́n sọ ọ̀rọ̀ ni. Àmọ́ ọ̀rọ̀ tá a wá tán sọ kalẹ̀ ọ̀hún nígbà náà, ọ̀rọ̀ ọ̀hún bígè, kódà ó bí àdùbí. Ṣó wá lẹ́tọ̀ọ́ ìka tó bá ń dunni, ṣé ká fi sábẹ́ aṣọ ni?
A bá fi sábẹ́ aṣọ, ó ṣe kí ó ṣeé ṣe kó jẹ́ ká òun ni ó jẹrà dórí ẹ̀ dé góńgó orí ẹ̀mí tó máa mẹ́mìí ẹni lọ. Nítorí pé àrùn tá a bá pa mọ́ra, àrùn ni ó padà gbẹ̀mí ẹni. Igbe ìgbà yẹn táwọn èèyàn ké, ó ta àwọn èèyàn jílẹ̀ Yorùbá. Lára àwọn tó ta jẹ́ǹgbà náà ń lọ lóyè Ìgbòho wa, ń làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wà. Àwọn Afẹ́nifẹ́re dìde, wọ́n sọ̀rọ̀, àwọn Àgbẹ̀kọ̀yà náà bọ́ta, wọ́n gbègbèsẹ̀. Àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀, àpá ò mà ní jojú ara, ràbọ̀ràbọ̀ ẹ̀ ó má sì wà lójú nílẹ̀ Yorùbá. Kò tiẹ̀ tún wá sí tàwọn òròyìn kan táwọn kan tún ń gbépò yí ẹnu sí i pé ẹ wọ́n ti wà ní láwọn apá àbìkan lẹ̀ Yorùbá o, ẹ̀ bẹ́ẹ̀ bá dé Ìjẹ̀bú wọ́n wà ńbẹ̀, ẹ̀ bẹ́ẹ̀ bá dé Abẹ́òkúta, ẹ̀ Lagos, Ìbàdàn wọ́n wà ńbẹ̀, ẹ̀ bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ yìí bá mọ ibi tí wọ́n wà ńbẹ̀, ẹ̀ ṣe súnmọ́ àwọn agbófinró, ẹ̀ ṣe gbé talólobó yìí lọ bá àwọn ẹ̀ṣọ́ aláàbò. Bẹ́ẹ̀ bá ti mọ àbí tí wọ́n wà láàrin ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ màsìkò tí wọ́n lè débẹ̀, tí wọ́n lè bá wọn. Irú ìrànlọ́wọ́ táwọn ọlọ́pàá náà ń sọ pé kẹ́ ẹ ṣe fáwọn rèé. Kìkan ṣe pé ká máa lọ ògbóró, ká máa lọ pariwo ń tá a mọ̀ ń tá a rí. Wọ́n ti wà nígbà, wọ́n ti wà láwo. Èyí tó bá ṣẹlẹ̀ tá a bá fi tí wa gbọ́, òun làwọn èèyàn gbúdọ̀ gbọ́ sí nínú ilé. Ohun tó bá jọ òun la fi ń wé wọn. Ọ̀rọ̀ Plateau rèé, òun lẹ́wò tẹ́ gbọ́ yìí. Ẹ̀mí àwọn èèyàn ti bọ́, àwọn èèyàn, òkú àwọn èèyàn ti sùn, tí dúkìá ti ṣòfò, tí kò níye, tí kò lóǹkà. Ìyá arúgbó tó fara gbọgbẹ́, ó fara gbọ́ta àbọ̀n. Ń gbà tọ́jú nílé ìwòsàn látara àkọlù àwọn Fúlàní. Bẹ́ẹ̀ kí àwọn kan á ní káwọn yéé pariwo àwọn Fúlàní nípa àwọn Boko Haram ni. Tó àwọn tí wọ́n ń pe Fúlàní, tí wọ́n ń pariwo Fúlàní yìí, ṣẹ́nìkan ló dá orin yẹn tó fi sí wọn lẹ́nu ni? Ṣẹ́nìkan ló fi àpèjúwe fún wọn pé àwọn tó wá pààyàn Fúlàní ni wọ́n? Ó sọ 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 dórí fóònù tí wọ́n pè, ohùn ẹni tí wọ́n gbọ́, ipò ohùn ẹni tí wọ́n gbọ́ ńbẹ̀, ohùn Fúlàní ni. Àwa ò ní bẹ́ẹ̀ kọ́, a dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan kan ni, òkú ò ní kù kó nínú ó má mọnú o. Gbogbo aṣebi èèyàn, gbogbo aṣekúpani ẹ̀dá, gbogbo wọn ni wọ́n mọnú ara wọn o. Torí àwọn kan á tún máa pé ẹ wọ́n kàn mọ̀ọ́mọ̀ fi ìwà yẹn wọ́n fi ń ba àwọn Fúlàní lórúkọ jẹ́ ni. Kí ni wọ́n fi ń ba Fúlàní lórúkọ jẹ́? Kò síbi tí ò ti ṣẹlẹ̀. Ṣé kìí ṣẹlẹ̀ láàrin oko àwọn olóko ni? Nígbà táwọn tí wọ́n ń da màálù kiri, ìran wo ló ń da màálù bí ìṣe yàyà Fúlàní? Tí wọ́n bá ń da màálù lọ, tí wọ́n bá àwọn èèyàn lórí oko, nígbà tí màálù tí yín bá jẹ oko olóko, tí wọ́n ba oko olóko jẹ́ tán, táwọn olóko wá sọ̀rọ̀, tẹ́ ẹ̀ mú wọn gbá, tẹ́ ẹ̀ mú wọn lù, àbálọ àbábọ̀ ẹ̀, ẹ̀mí wọn náà ni wọ́n máa fi di. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn kan jókòó sí kọ̀kọ̀, wọ́n ń sọ ohun tójú wọn ò tó, ẹ̀ wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́ ni, ẹ̀ wọ́n kàn ń lo, ẹ̀ wọ́n ń lò yẹn ni, ẹ̀ wọ́n ò fẹ́ kí wọ́n, ìyẹn kọ́. Ohun táwọn èèyàn bá ń sọ, òun ni ká ẹ jẹ́ ká gbọ́, ní ká ṣiṣẹ́ lé lórí. Ó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá láwọn ọ̀gbà kan tó fi jẹ́ wípé torútorú láwọn apá ibì kan tí ìbá ṣe pé ìjọba Èkó kápá àwọn tá à ń wí yìí ni láwọn apá ibì kan, mi ò ní fẹ́ dárúkọ lórí ètò torí afẹ́fẹ́ ni mo wà. Bẹ́ẹ̀ bá kọjá ńbẹ̀ láwọn lọ́wọ́ alalẹ́ bí aago 8, 9 sí 10 ń lọ lù, ẹ sì máa máa ráwọn ará bíi tó máa máa da màálù wọn kiri, tó máa máa fi sọ̀ǹda lé wọn sínú igbó. Ṣé gbogbo èèyàn ló láyà kó pàdé màálù lórí ìrìn?
Bẹ́ẹ̀ lómi bá rí màálù, ó máa tu, ó máa bẹ́ wọ, ó máa bẹ́ dànù ni pé kí rèé. Ìbẹ̀rù tọ́lọ́run bá ti dá wọn tó dá wọn ni. Kò sí èèyàn tó kún bẹ́ẹ̀ mọ̀, kò sí èèyàn tó máa rí màálù láìrò tẹ́lẹ̀ lójijì lóru. Olúwẹ̀ẹ́ kọ́kọ́ bẹ́ dànù náà, kó wọ́n tiẹ̀ kọ́kọ́ ní sún sẹ́yìn náà tó bá fẹ́ wò dáadáa pé kí ló dúró. Ẹyọ kan ṣoṣo ni Fúlàní tó máa dó láàrin igba màálù. Ìyẹn ò sọ pé wọ́n láyà ju àwọn ẹ̀yà míì lọ o. Àmọ́ kí ni wọ́n màálù yẹn, kí ni iṣẹ́ wo làwọn màálù yẹn gangan ń ṣe? Ṣé nítorí kí wọ́n lè jẹun yó ni wọ́n ṣe ń dà wọ́n kiri àdúgbò ni? Àbí ó ní àwọn iṣẹ́ míì táwọn màálù ọ̀hún jẹ́ tí wọ́n ń fi wọ́n ṣe? Báwọn èèyàn bá lè farabalẹ̀ kójú wọn farabalẹ̀ yóò rí mú. Àwọn ọmọ Fúlàní bí wọ́n bá ń da màálù nínú ara wọn, ẹ bá bọn, ẹ bá ọ̀bẹ, dágà, ẹ bá wọn nǹkan míì, wọ́n ń lò fúnpá, wọ́n ń lò gbàdí. Ẹ jọ, ṣé torí màálù ni wọ́n ṣe ń lò fúnpá? Ṣé torí màálù ni wọ́n ṣe ń lò gbàdí? Ṣé nítorí màálù tí wọ́n ń dà ni wọ́n ṣe ń gbébọn? Ta ló fẹ́ súnmọ́ wọn nínú agbo màálù? Kí màálù mẹ́fà kan dúró, kí wọ́n tó ní màálù wá dúró sáàárín wọn. Káwọn àwọn wo làwọn náà tó fẹ́ súnmọ́ wọ́n tó wà tó ní màálù tó náà màálù yẹn, táwọn màálù ọ̀hún ò ní fi tí wọ́n ní ṣe wọ́n ní ṣùtà. Àwọn màálù fúnra wọn lásán self defense, wọ́n ti wà for defence fẹ́ni tó ń dà wọ́n kiri. Bẹ́ẹ̀ kẹ̀, bí wọ́n bá rọ́mọ míì nílẹ̀ Yorùbá pẹ̀lú àdá lásán, ó ti wọ gbèdéke. Wàá gbọ́, ó ti ń dáná, kí lòun fàdá owó ẹ̀ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó ń jẹ́ káwọn èèyàn máa ro àròkàn lórí irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yìí. Àmọ́ ohun tó kàn ń dùnyàn lọ́kàn ni pé tí ò jẹ́ kí ká mọ ẹni a fẹ́ tọ́ka sí gan-an nísàn-án, òun ni pé àwọn aráabí yóò mọ̀ pé nìkan ni à ń fogun jà. Wọ́n gbàgbé wípé lára àwọn ẹ̀yà àwọn Fúlàní míì ó wà lára àwọn tó ń gbé ìpínlẹ̀ Plateau níjọba àbílẹ̀ Boko tá ń sọ yìí. Bí òjọ́kùnrin ájóbìnrin, torí pé dandan ni kí ẹ̀yà ò fẹ́ ẹ̀yà ká wọnú ara wa. Yorùbá ń fáwúsá, Ìgbò ń fẹ́ Yorùbá, Ègùn fẹ́ Ìgbò, Ègùn fẹ́ Yorùbá. Béèyàn bá mọnú rò, ó dáa pọ̀, ìgbésí ayé àfitura á dùn ni, á lóyin. Ṣe rí àìmọnúrò àwọn akúmọ̀mọ́júdì, wọ́n ń ṣìwàwù, wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ń ṣìwàwù. Èyí tó dẹ̀ èyí tó fi ń ṣera wọn ó ju èyí tí wọ́n fi ń ṣe èèyàn lọ. Àmọ́ kì í ṣe ní ẹ̀hún ọjọ́ ẹkún wọn kì í ṣe èní, nítorí pé abánidá kan ò ní bá ní débẹ̀. Àwọn ni wọ́n ń bára wọn dá báyìí. Àmọ́jọ́ tó bá ṣẹlẹ̀, wọ́n á máa wá ajẹgbodò, wọ́n á máa wẹ́ni kúnra. Wọ́n ń jẹgbodò yẹn lọ́wọ́ báyìí, ó ń dùn mọ́ wọn. Àmọ́jọ́ tẹ́gbodò yẹn bá kan, wọ́n á máa wẹ́ni kúnra. Ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ́ o, torí a sì máa ń ra wa létí, nítorí ọ̀rọ̀ yìí sì máa padà jáde. Gbogbo àwọn tí ẹ̀yà tí Fúlàní ń ṣèkọlù sílẹ̀ ní, tí wọ́n fi àwọ̀ Boko Haram bójú wọlé wá sórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n wá ń dábìrà, tí wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, tìlú Jos lẹ rí yìí o. Aṣọ tilẹ̀ Yorùbá nígbà tá a sọ bí ẹni pé fíìmù táwọn kan kàn lọ yà tán kàn gbé sórí social media ni ẹni tán fi ń paint ilẹ̀ Yorùbá pé ẹ wo bọ́n ṣe wá, ẹ wo tán ṣe bẹ́ẹ̀ kọ́. Bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá gangan náà ló ṣe ṣẹlẹ̀ tẹ́ ṣe rí. Àǹfààní tí mo kàn ní ni pé mo fẹ́ kájọ fi gbé, kájọ gbé yẹ̀wò síra wa. Gbogbo yín lẹ́rí ti ṣáṣá ńgbà tó ṣẹlẹ̀, gbogbo yín lẹ́rí ti gànà ńgbà tó ṣẹlẹ̀. Ẹ wo bọ́n ṣe ba nǹkan jẹ́ lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Tí ò bá sọpẹ́lọpẹ́ ìjọba tó bá wọn dá sí, tó bá wọn tún ọjà ọ̀hún kọ́, àyẹ̀wò ni gbogbo àwọn olówó ọbẹ̀, àyẹ̀wò ni wọn bá wà lónìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa ìwọ̀nba tí wọ́n bá ń ṣe.
Àmọ́ ká máa bẹ̀ wọ́n kí wọ́n má dáwọ́ dúró, kí wọ́n máa ṣe sí i. Ìjọba àbílẹ̀ Bókòsì náà, èyí tó ṣẹlẹ̀ sáwọn náà yìí, ẹ mo mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Plateau ò ní dá wọn dá. Àmọ́ bójú bá ń ṣe pin, ẹ jẹ́ ká máa yọ, ká máa fi wọn ojú. Ẹnu tó ń kun ìran Fúlàní yìí, àwọn ló jẹ́ kí wọ́n wá nǹkan ṣe sí ní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé bóyá mò ń sọ bí ìdájọ́, nítorí pé bọ́ bá ń pèèyàn lónìí fún gbọ̀rọ̀, àwọn àgbàlẹ̀ Yorùbá ti wá ní èèyàn á pa fún ẹ̀ mọ́. Tí wọ́n bá mọ ọ̀nà tí wọ́n lè gbé gbà, nítorí pé adé ọ̀rọ̀ yìí, àwọn ni àwọn ládé ọ̀rọ̀ ọ̀hún ṣe mọ́ lórí. Bí tọ̀hún bá máa sọ ní ilẹ̀ Haúsá, wọ́n á máa dárúkọ Fúlàní. Bẹ́ẹ̀ bá bí wọ́n lẹ̀ Yíbò lẹ́nìí, wọ́n á máa perí Fúlàní. Bẹ́ẹ̀ bá wálẹ̀ Yorùbá lónìí, wọ́n á máa perí Fúlàní. Bẹ́ẹ̀ bá yà sọ́dọ̀ àwọn ẹ̀yà míì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Fúlàní náà ni wọ́n ń pariwo. Ṣàwárí ìjọba ìpínlẹ̀ kan àbí láwọn ìjọba àbílẹ̀ káàkiri tí kò wá a máa dé tí a ní rí ìran àbí ẹ̀yà Fúlàní kan? Kí ló wá kù tó jẹ́ kó jẹ́ ṣíṣe nígbà tí àwọn bá ń kílèmù pé àkìí ṣe àwọn làwọn ń ṣe kínní, pé Miyetti Allah làwọn, àwọn ẹgbẹ́ onímàálù làwọn, àwọn ò ṣe ó dà. Àmọ́ àwọn tí wọ́n ń ṣe kínní, wọ́n ń lo ọrọ̀ ajé tiyín fi hùwà bì, nítorí pé Fúlàní ọrọ̀ ajé ní gbogbo ìlú mọ̀ pé Fúlàní fi iṣẹ́ màálù ni wọ́n fi ń ṣe òwò wọn ni. Ohun tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ wọ́n mọ̀. Àmọ́ àwọn wo lè pò tó wà láàrin àwọn àlìkámà yín tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀ tó jẹ́ kẹ́ ṣiṣẹ́ lé lórí, tí wọ́n ń lo orúkọ yín, tí wọ́n ń lo orúkọ ọ̀ràn yín, tí wọ́n ń lo àyè tí ẹ̀yà yín wà, tí wọ́n fi ń dá ìpalára àti ìpayín keke tí wọ́n fi ń dálẹ̀ sí orílẹ̀-èdè láàrin àwọn èèyàn? Ọ̀rọ̀ yìí ó jẹ́ ó fẹ̀jú jù bẹ́ẹ̀ lọ, àmọ́ ìwọ̀nba la máa lè sọ lórí ètò lónìí nítorí àkókò. Àmọ́ bó ní bá pé fún àìlèkù fọ́ ọmọ aráyé bá lù ní gbàǹjo, òwọ̀n díẹ̀ la máa sọ, àmọ́ wọn bá tá a bá sọ náà kí kálukú di tiẹ̀ mú bẹ́ẹ̀. Babalá wọn ní bí alágbẹ̀dẹ bá ń lurin lójú kan lójú kan lójú kan lójú kan, ó ní nǹkan kan tó fẹ́ mú kúrò ńbẹ̀ ni o. Ó ní nǹkan kan tó ń torí ẹ̀ lurin yẹn tó fẹ́ mú jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ló ṣe jẹ́. Àfi kí àwọn ẹ̀yà tá à ń sọ yìí kí wọ́n mọ bọ́n ṣe fẹ́ já orúkọ ara wọn gbà ẹnu ọmọ gbogbo Nàìjíríà o, látara báwo lára ṣe fẹ́ tu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, báwo ni ìkólọ wọn ṣe fẹ́ padà, báwo ni ìfọ̀kànbalẹ̀ wọn ṣe fẹ́ padà, tí ìbàlẹ̀ ọkàn máa dé bá wọn, tán máa lè rìn lógeere, tán oko wọn máa jẹ́ lílọ fún wọn láti lọ ṣiṣẹ́, tí odò máa ṣe lọ fáwọn apẹja, tí igbó máa ṣe wọ̀ fáwọn ọdẹ láti lọ ṣọdẹ. Ìyẹn ni nǹkan tó kàn tí ó jẹ́ kó jẹ́ ìgbésẹ̀ nínú àwọn fáwọn alẹ́nulọ́rọ̀ tọ́rọ̀ ọ̀hún bá kàn, tí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yìí o, níbi táwọn dé dúró yìí, àwa náà ló kàn láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdáńpa ẹ̀. Bá a bá fẹ́ kó rí bí àwọn aráàlú yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá fẹ́ kí ó rí bí wọ́n ṣe fẹ́ kó rí. Tó èyí ò níyún o ní abẹ yẹn. Mo ní bàbá kúrò ní Plateau. Ibo ló kù tá a fẹ́ tẹsẹ̀ bọ̀ lórí ètò tòní? Ìlú Kaduna ńlá ń lọ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn náà kábù bẹ́ẹ̀ ní ìròyìn kan fẹjú kẹ̀kẹ́ léde wípé àwọn jàǹdùkú tá à ń wí yìí, Ọlọ́run màmá jà jẹ̀ yìí tán. Ǹjẹ́ òun la fẹ́ dákẹ́ orin tá à ń kọ yìí? Jàǹdùkú, afẹ̀mí ẹni ṣòfò, apaniṣayé, apaniṣayọ̀, ó ti wá dorin oríkì ní fáwọn, àmọ́ ojoojúmọ́ làwa ń kọ́ lórin nítorí pé àfi kíṣẹ̀lẹ̀ wọn má ṣẹlẹ̀. Mo ní àwọn ọmọ Alkadiriya nípínlẹ̀ Kaduna, ẹ̀hún ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ ọ̀hún tí wọ́n wọlé Ẹ̀hún gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún tó fojú léde wípé wọ́n kó àwọn ọmọ tí iye wọn jẹ́ márùn-ún lákàtà ẹni tá à ń sọ yìí, tí wọ́n dẹ̀ kó wọn wọ inú igbó lọ. Ó ní agbára o. Àwọn ọmọbìnrin làwọn gidi kan kú wọlé tí wọ́n wọlé wá kó. Ọ̀rọ̀ tí mo ń sọ ẹ máa dé Al-Quadiriya. Béèyàn méjì bá máa bára wọn ní nǹkan ṣe, there must be a trend, there must be a connection. Àmọ́ nǹkan kan ni o, àwa ò sí ńbẹ̀, a ò mọ àti wọ́n jọ kọ síra wọn, bóyá ni àmọ̀ rí, bóyá ni àìmọ̀ ni, àwa ò lè sọ. Àmọ́ ẹ má gbàgbé gbólóhùn kan pé bí kulé ò bá pani sẹ́ẹ̀, mo ní tòde ò lè pani. Ẹ̀yìnkùlé lọ̀tá wà o. Ẹni tó fẹ́ ṣe é jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí. Amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, aṣeni ẹ̀dá tó tún máa bá ní dárò. Òun lẹni tó jókòó tí yàn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń pè ní aṣeni ẹ̀dá tó bí ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé ńlá ṣe ni ń gbé. Àwọn tí wọ́n wọlé lọ tọ̀ àwọn èèyàn wọ̀nyí lọ yìí, ó jẹ́ kí ìtọpinpin, ó jẹ́ kí ìgbésẹ̀ lórí ìtọpinpin ó wáyé. N ò kọ́ àwọn agbófinró níṣẹ́ wọn o, àmọ́ ẹ jẹ́ ká pera wa ṣàkíyèsí àwọn ibi tá a bá jọ ronú gbà. Àmọ́ ẹ jẹ́ a sáré wo fídíò wọn náà níbi tí wọ́n ti ń jó, tí wọ́n ti ń yọ̀ lẹ́yìn tí ajá wọn mórí bọ́ láti ilé ẹkùn. Ẹ jẹ́ ká kí wọn kú ewu. Bàbá padà dé, ká padà sórí ètò, ká mọ ibi tó òkúta fẹ́ kẹsẹ̀ bọ̀, ó ti yá.
Oya Anisa. Oya. Oya. Alhamdulillah. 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 Oya Anisa. Oya. Oya. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Tó lóníbélé ń já ni kò pọ̀, ṣé ẹ ti rí wọn? Ẹ o, wọ́n kàn ṣe é pé kí gbogbo ayé lè rí i pé àwọn ti dé o, àwọn ò fọwọ́ gún, àwọn ò sì fẹsẹ̀ gún, orí ò fọ́ wọn o, bẹ́ẹ̀ lẹ̀dọ̀ ò dùn wọ́n. Wọ́n dé, wọ́n tún táwùdá sọ́lọ́run pé Ọlọ́run bá ó ṣe é. Ó ẹ̀hún wọ́n ń jó, wọ́n ń yọ̀, ẹ̀hún bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi ọpẹ́ àtìyìn fún Elédùmarè ọba ògo, nítorí pé ẹ̀hún ẹ jẹ́ ká sọ pé orí ló bá wọn ṣe, ṣàṣà èèyàn ló ti lọ bẹ́ẹ̀ tó jẹ́ wípé àlọ́rú wọn ni wọ́n rí, wọn ò padà rí àbọ̀ wọn o. Mélòó mélòó la fẹ́ sọ, torí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú un. Ẹ wo òun láti yọ ọjọ́ yìí, ṣé tí wọn ò tọ́pẹ́, ṣé tí wọn ò tó dùnnú? Ìdùnnú ṣubú láyọ̀ o. Èmi bá wọn dúpẹ́, mo kí wọn kú oríire, nítorí pé ìrìn àjò tí wọ́n rìn, ẹ̀hún Èdùmàrè ni ò jẹ́ kí tí wọ́n gbé o. Ọba tí ò wá jẹ́ kí tí wọ́n gbé yìí, ẹ̀hún ẹ jẹ́ kí n fi ṣe Ìbẹ́ lọ́hùn fún gbogbo àwọn tí wọ́n bá ṣì ń lapa ìkọjá tó dàbẹ́ ni pé àwọn náà ní apá kan bí kejì wọ́n ti gbabẹ̀ há sí àkàtà wọn tá à ń wí o, kí Ọlọ́run wo ọ̀nà tó gbé ìdóòlà tàwọn ọmọ àlùkò. Bó tẹ̀ jẹ́ pé wọ́n sanwó, wọ́n san ₦100 million gẹ́gẹ́ bí ìròyìn ṣe fojú ẹ̀ léde o, kí wọ́n tó yọ̀ǹda àwọn mẹ́rin àbí márùn-ún tó kù lákàtà wọn. Ìròyìn burúkú gbáà ni tí kò wọ́n ọkàn láti máa gbọ́, kò dẹ̀ wọ́n ẹnu gan láti máa wí jáde. Àmọ́ mo fi ìdóòlà àwọn ọmọ Kọ̀díríyà yìí, èmi fi bẹ Ọlọ́run ọba o fún gbogbo àwọn tó ń bá sì wà lákàtà àwọn ajínigbé yìí pé kí Ọlọ́run ó ṣèdóòlà wọn, kó tú àwọn náà sílẹ̀, nítorí pé Ọlọ́run ọba lọ́ba tó ń ṣe é. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́ láìmọye ìgbà, tọ̀gbẹ́ni kan ni wọ́n sọ ńgbà kan tí wọ́n ní wọ́n gba owó, lẹ́yìn tí wọ́n gba owó tán wọ́n tún wá padà ṣekú pa onítọ̀hún. Àwọn tá à ń wí yìí kò sí tí wọ́n lè dán lára, kò sí tí wọ́n lè ṣe, nítorí pé ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Owó yẹn wọ́n bìlí pé owó yẹn kò jẹ́ nǹkan táwọn bá rí gbà lọ́wọ́ ẹnìkan, àwọn á rí gbà lọ́wọ́ ẹlòmíì. So èèyàn tiẹ̀ tó bá sọnù for life ni, wọ́n mọ̀ pé igbe yẹn, ẹkún yẹn, ìgbónára yẹn máa wà lára yẹn títí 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 láyé ni. Ntẹ́lómi dẹ́ ẹ̀rọ náà yẹn tí wọ́n fi ń da owó ilé pé ṣé ọgbẹ́ ọkàn tó máa wà ń bẹ̀ fáwọn títí láéláéláé táwọn bá miss lágbájá àbí tàmẹ̀dò yìí, kí ló fẹ́ wò ó jiná fáwọn? Ṣé owó tó ní káwọn lọ mú àyè gan, ṣé ó tó ẹ̀mí lágbájá, ṣé ó tó ẹ̀mí tàmẹ̀dò ni? Ṣé ẹ mọ̀ pé mo pòwe kan lẹ́ẹ̀kan pé ẹni tíjà ò bá ló ń pèrè ẹ̀ lókùnrin. Àwọn èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀, àwọn olóyìnbó bọ̀ nínú ọ̀rọ̀ wọn o, wọ́n máa ń sọ, wọ́n máa ń pèrè gbólóhùn kan tí mo dẹ̀ dìmú, tí mo dẹ̀ máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Béèyàn èmi àti èèyàn bá jọ jókòó, tá a bá jọ ń jíròrò nínú àwọn ọ̀rọ̀ tó bá sọ, bó bá sọ àwọn ọ̀rọ̀ kan fún mi nínú ọ̀rọ̀ tó bá sọ, tí n bá tẹ́tí tí mo gbọ́ dáadáa, ọkàn mi máa sọ fún mi pé easier said than done. Bẹ́ẹ̀ ni, easier said than done. Ṣe ẹrẹ́nu wa yìí, kò sí tí a lè fi sọ, kò sí ìlérí tí a lè fi ṣe, kò sádéhùn tá a lè fi báyàn dá. Àmọ́ ṣé ọmọ tá a bá fẹnu wa ẹ sọ yẹn, ṣé bẹ́ẹ̀ ayé ẹ̀ ló ṣe sílẹ̀ nínú ọkàn wa tó bá di ìgbà tí ṣe? Those are the area tó yẹ ká look into. So ọ̀rọ̀ yìí, ẹni tó ń gbé èèyàn ẹ̀ ló mọ irú connection tó wà láàrin wọn àtẹni tó ń gbé. Kódà kẹ́ni yẹn má dá sí i, ó ní ó máa ní àyè kan tẹ́ni yẹn dí. Bàbá ń jà bí kákúkọ́, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Bíjà bá dé ká jà, tàbá dẹ̀ ti jà ká parí ẹ̀. Àmọ́ kì í wá ṣe bẹ́ẹ̀ lómii ní tí ò fẹ́ gbọ́ ni pé ní èèyàn ń wà ní problem, kò síjà tán lè máa jọjà, ó fẹ́ kú síbẹ̀, ó fẹ́ ṣe gbogbo ohun tí tó bá mọ̀ pé ó wà within his power láti ṣe to deliver such person. So anírú wọn bẹ́ẹ̀ tẹ́gbẹ́ kò sí wọn lè máa sọ pé ẹ má lọ pọlọ́pàá, ẹ má lọ, a máa bá yín sọ pé ẹ wo gbogbo tẹ̀sán ẹ̀kọ́ kan, ṣé owó náà fẹ́ gbà? Owó yẹn rèé, ẹ gbà, ẹ lọ kó fún wọn, èèyàn òun lòun fẹ́ rí, èèyàn gangan lòun need. Àwọn ẹlòmíín dẹ́kẹ̀dẹ̀ wà tó jẹ́ pé Ọlọ́run fún wọn ní ọkàn tó le, kì í ṣe pé owó yẹn ni ò sí lọ́wọ́ wọn láti kólẹ̀, àmọ́ nítorí ìṣẹ̀dá tó lọ ń dá wọn, táwọn náà dẹ̀ wò ó pé àà nígbà táwọn arábí òṣìṣẹ́ sọ mi tó dẹ̀ máa ní kí wọ́n máa kọ́ máa dárúkọ millions pẹ̀lú kó millions wa, ṣe ìdáwọ́ àtàwọn ṣe máa pick ọmọ mi. So ìrònú wa nílé ayé kò dọ́gba o. Àmọ́ mo mọ̀ pé gbogbo wa, àtèmi àtẹ̀yin, kò sẹ́ni tó kúnlẹ̀ ẹjọ́ kan rí tó béèrè pé Ọlọ́run kò jẹ́ kí nǹkan àbúrú ṣẹlẹ̀ sóhun. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí náà, èmi á máa sọ pé fún yàn nílé ayé pé gbogbo àyíká yìí tí yàn bá wà, má gbàgbé sábàbí o. Nítorí Ọlọ́run bá tó ń wòye, àtorí ìkànṣe kan ni o. Tó A ò ní rí jù báyìí lọ o lórí ètò tòní, nítorí pé ẹ̀hún ìpè ti wá wípé ká fi àdàgbà ètò tòní rọ̀. Oníyan ẹṣẹ́ ọlọ́kà yín, ẹṣẹ́ gbẹ̀yìn tẹ́ bá wà fẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú wa ìbínú tọ̀lá aṣojú gbogbo wa o. Àdìgún lódòdó ràwọ̀ náà ni mò ń jẹ́. Èmi ní máa wá yín náà ní máa bá gbogbo ẹni tó bá ní ká má kí n wá kí n lọ kí n má padà sápèrè yìí mọ́, òun náà ní máa bá mi sọ fún pé àwọn là máa wá là ò ní bá mọ́ lókè èèpẹ̀ títí wá dàsìkò yìí lọ́la táwọn tún jọ máa fojú rinjú. Àdìgún lódòdó ràwọ̀ ni mò ń jẹ́, òjìpọ̀ ní mi ọmọ arísùn ọmọ adábà o, ọmọlọ́yẹ kújẹ́ ló máa fọgọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkú jẹ́ tó ti di bàbá tèmi lọ́mọ eléegun rí ọ̀tá ọmọ jẹ́jọ. Èmi náà ni mò ń dágbére fún yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, àsìkò ojú oòrùn.